Wò ó, jẹ́ ń sọ fún ẹ, gbogbo èèyàn ò lè fẹ́ràn ẹ láyé o. Kò dẹ̀ sí bó o ṣe lè gbìyànjú tó, kò ṣeé ṣe kó o tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Kódà jẹ́ ń tí wàá sọ nǹkan kan fún ẹ, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé bó o ṣe ń tiraka tó pé kó o lè tẹ́ àwọn èèyàn lọ́rùn, bẹ́ẹ̀ ni wàá ṣe máa tẹ́ sí. Ṣé o mọ nǹkan tó fà á? Kò sí bá a ṣe fẹ́ rìn torí ò ní mì. Oríṣiríṣi èèyàn lọ́lọ́run dá sáyé. Àwọn kan wà, wọ́n á ní sórí lágbájá yẹ, wọ́n á ní ó ti ṣẹ̀mí gbà kan rí, ó ṣe nǹkan tó dùn mí, torí ẹ̀ ni mi ì ṣe gba tiẹ̀, mo kórìíra ẹ̀ gan, mi ì like ẹ̀ rárá. Àwọn kan nìyẹn. Àwọn míì wà, wọ́n á ní sórí lágbájá yẹ, ah, mo mà like ẹ o, wọ́n á ní mo fẹ́ràn ẹ̀, kódà wọ́n ti sọ aburú nípa ẹ̀ fún mi rí, ṣùgbọ́n mo ṣáà like ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó yí ká. Àwọn kan nìyẹn. Àwọn míì wà, wọ́n á ní sórí lágbájá yẹn, wọ́n á ní mo kórìíra ẹ̀ gan, kò dẹ̀ ṣẹ̀ mí rí o, àti ẹ̀dá nǹkan kan pọ̀ rí, mo kàn ṣáà hate ẹ̀ ni. Àwọn kan tún nìyẹn. Ṣó wá rí i pé kò sí nǹkan tó o lè ṣe láti fi tẹ́ aráyé lọ́rùn? Kò dẹ̀ sí bó o ṣe lè ṣe tó, gbogbo èèyàn lè like ẹ, ìyẹn ti di dandan. Kò dẹ̀ sí ká má bá irú àwọn èèyàn báyìí pàdé nínú ìrìn àjò ayé wa, kò ṣeé ṣe, a máa bá wọn pàdé ní ṣá. Kí ló wá yẹ ká ṣe? Nǹkan ẹyọ kan péré ni, nǹkan ẹyọ kan tó o ní láti ṣe, òun ni pé kó o jẹ́ kí ìfẹ́ borí. Ìwọ fìfẹ́ pàdé àwọn èèyàn lọ́nà, kò sí nǹkan tó lè gbé wá, ìwọ fìfẹ́ pàdé wọn lọ́nà, torí ìfẹ́ là kọjá òfin, fẹ́ràn gbogbo ènìyàn. Jẹ́ kí n tún wá pè ẹ́ sí àkíyèsí kan. Lẹ́yìn ìgbà tó bá ti fìfẹ́ bá gbogbo ènìyàn lò tán, bóyá o wá kíyèsí pé nínú ìrìn àjò ẹ, bíi ìjákulẹ̀, bí àtakò, bí ìkórira ó pọ̀ jù nínú ìrìn àjò náà. Nǹkan tí mi ìbá ní kó o ṣe rèé, mi ìbá ní pé kó o jókòó, kó o kíyèsí àwọn ìwà tó ń wù. Ó ṣeé ṣe kí nǹkan kan wà tó o ní lọ́wọ́ tó jẹ́ ìwà tí ò bójúmu. Bóyá ìwà yẹn làwọn èèyàn kórìíra, tó dàbí ẹni pé ìwọ ni wọ́n kórìíra. Wàá túnbẹ̀ ṣe ni, tó bá túnbẹ̀ ṣe, wàá rí i pé ìyàtọ̀ máa wà. Lẹ́yìn tó bá ti wá rí nínú ọkàn ẹ pé kò sí nǹkan kan tó jọ ìwà burúkú bẹ́ẹ̀, o sì fìfẹ́ bá gbogbo èèyàn lò, tó bá rí i pé ìyẹn ti ṣeé ṣe, tó wá rí i pé síbẹ̀ náà ìkórìíra tún pọ̀ nínú ìrìn àjò ayé ẹ, á jẹ́ pé o níbi tó ń lọ nìyẹn. Bóyá Ọlọ́run mú ẹ lọ bìkan. Kò dẹ̀ ṣeé ṣe kó o má ní àwọn ìrírí bẹ́ẹ̀, nítorí pé inú ògo ló ń wọ̀ lọ, kó o lè rí nǹkan sọ lọ́jọ́ iwájú. Àti pé ìkòkò tó bá máa jata, ìdí ẹ̀ máa gbóná gan ni o. Wo ẹni tó bá máa ga láyé, ẹsẹ̀ á tínrín. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, fi sí apá kan ní ọkàn rẹ pé kò ṣeé ṣe kí gbogbo èèyàn fẹ́ràn ẹ, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ìwọ fìfẹ́ bá gbogbo ènìyàn lò. Ire o.